Èrè o, ẹ tún kú dédé ìwòyí níbi tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósì ni àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo wa lápapọ̀. Bẹ́ẹ̀ ni ojú àwọn akọ̀rọ̀ yìí ti tó, wọ́n ti mú wá, ó ti ń lọ lọ́tùn, ó ti ń lọ lọ́sìn. Ṣùgbọ́n àwọn tèmi máa sọ pé tí bàbá àkéde ò bá sì ṣe bẹ́ẹ̀ kó mú wá fáwọn, àwọn ò tí ì ṣe bẹ́ẹ̀, àwọn ò tí ì gbọ́ dáadáa. Ó yá o, ẹ tún jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká bójú wò ó. Ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósì ni láti ọ̀sẹ̀ tó kọjá wá títí di àsìkò tá a wà yìí, tó ní ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀ tí abẹ̀ṣẹ́kù bí òjò ni. Bẹ́ẹ̀ ni, ìyẹn Anthony Joshua ní ojú òpópónà Ìbàdàn sí ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni, níbi tó ti jẹ́ pé ọkọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀, àwọn kan ló pàdánù ọkọ̀ rẹ̀, àwọn kan ní àti ẹ̀ lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, tó sì jẹ́ pé nígbà tí ọkọ̀ náà yóò jù sọ́tún jù sósìn, ọkọ̀ àjàgbé kan tó ṣe bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́bàá ọ̀nà ló ṣe bẹ́ẹ̀ ló ṣe kíni ló lọ larí mọ́, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọ̀rẹ́ Anthony Joshua méjì ló ṣe bẹ́ẹ̀ ló gbẹ̀mí mì, tó jẹ́ pé ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sáré lọ́tùn lósìn, wọ́n ṣe kíni, wọ́n rí pé ah, Anthony Joshua mà ní, Anthony Joshua mà ní, tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ló ti wá ń fa àríwòye lọ́tùn lósìn. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti sọ pé kò yẹ kó rí báyìí, ó ṣe bá a ṣe máa lọ leléyìí. Ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tó ti fi ojú àmúhùn wọn láti rí Frank Bushi, òun náà sọ tiẹ̀ ní mímọ̀ pé ah, ó fẹ́ẹ̀ lè jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ìgbésí ayé wa níbí yìí ó ṣe kí ni, ó kò wúni lórí rárá, ìyẹn low life expectancy. Bẹ́ẹ̀ ni, poor low life expectancy ló wà lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, gbajúgbajà ni tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ìyẹn Very Dark Man, òun náà fi àríwòye tiẹ̀ hàn. Ó ní ah, ó ṣe ní láàánú pọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ṣe kí ni tá a ṣe dàgbà tó yìí, pé àwọn ọkọ̀ àjàgbé àjàgbé yóò máa ṣe kí ni, yóò máa dúró lẹ́bàá ọ̀nà, tó sì jẹ́ pé wọn ò ní gbé wọn kúrò níbi tó yẹ àti ibi tó yẹ. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń lọ síwájú. Àwọn kan tiẹ̀ sọ ní mọ̀ pé kí ni ìjọba ìpínlẹ̀ Ògùn ń ṣe, pàápàá jùlọ níbi ká dáhùn sí ìdáhùn pàjáwìrì ní emergency service. Wọ́n ní ó fẹ́ẹ̀ lè jẹ́ pé láti ọ̀nà yìí, láti ìpínlẹ̀ Ògùn lọ fi dé ìpínlẹ̀ Ọ̀yọ́, kò fẹ́ẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, àwọn ọkọ̀ tó jẹ́ pé yóò máa bá wa ṣe lásìkò tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀ ní emergency vehicles, fẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kò sí láwọn ọ̀nà yìí. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tún sọ ní mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó, ìyẹn Federal Road Safety Corps, Trace Corps àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a ní, wọn ò ṣe bẹ́ẹ̀ kí wọ́n múṣẹ́ wọn lókùnkúndùn. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ tún sọ di mímọ̀ wípé ṣe bá a ṣe máa bá a lọ rèé tó jẹ́ pé àwọn ọkọ̀ yóò máa sáré lọ́tùn lósìn. Ṣùgbọ́n ìjọba sọ̀rọ̀ o, ìjọba ní awakọ̀ tí ó wakọ̀ yìí yóò ṣe kí ni, yóò fi fojú winá òfin látàrí pé eré àsápajúdé ni. Bẹ́ẹ̀ ni, pé lásìkò tó ń wọkọ̀ yìí ó ti sáré lásàásódì, torí pé ìgbà tí ó fi kan ọkọ̀ yìí lára, kò sí nǹkan tó lè ṣe mọ́, ló fi jẹ́ pé ó wò ó pé ah, kí ni àbá lè ṣe, kí ni àbá lè ṣe. Ṣùgbọ́n àti ìṣe bẹ́ẹ̀ ká gbọ́ láti ẹnu awakọ̀ yìí. Ṣùgbọ́n ní ọjọ́ 2 tó kọjá lọ yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sin àwọn ọ̀rẹ́ Anthony Joshua yìí tí wọ́n fi eérú fún eérú, wọ́n sì fi erùpẹ̀ fún erùpẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ó gbomi lójú ẹni pé ah, àkóra wa kúrò láti ilẹ̀ ọba wá sílé ká wá ṣe pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún, tó jẹ́ pé òkú wọn ni wọ́n dá padà. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí ẹ̀gbọ́n Anthony Joshua yóò máa sọ̀rọ̀, ìyá Adídàmọ́lá Joshua, ẹ̀gbọ́n ìsọdí mọ̀ pé lásìkò tá a wà yìí, Anthony Joshua ti ń rò ó pé òun fẹ́ ṣe kíni, òun fẹ́ fi à ń ja ìṣẹ́, bẹ́ẹ̀ ni òun fẹ́ fi sílẹ̀, torí pé nígbàkigbà tóun bá jókòó, tóun bá rántí àdánù àti òfò tó ṣe òun yìí, ó ṣeé ṣe kóun má ṣe bẹ́ẹ̀, kóun má lè máa jà bí ti tẹ́tẹ́lẹ̀ mọ́. Ọ̀rọ̀ yìí àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń lọ lọ́tùn lósìn. Kí ni àríwòye ẹ̀yin ará ilé lórí ẹ̀? Ṣe bá a ṣe máa bá a lọ rèé? Àgbọ̀n ń sẹ́, ìkàmùdù ń sẹ́, ojú olóko rèé ló wú kọ̀ǹdùkọ̀ǹdù o. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ di mímọ̀ pé orí pé ó jẹ́yàn tó làmìlaka láwùjọ ni, orí ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń sọnù láwọn ojú òpópónà wa yìí lójoojúmọ́, tó jẹ́ pé kò sí àkúfẹ́ fi bẹ́ẹ̀ sí àwọn òfin àbí ìlànà àátẹ̀lé tá à ń gbà láwọn ojú òpópónà wa. Ọ̀rọ̀ rèé o, ẹ jẹ́ n gbọ́ èròǹgbà yín ẹ̀yin ará ilé lórí ẹ̀. Kò tún ní jù báyìí lọ lábala yìí, aládùúgbò ìdọ́là, torí tàbá pàdé lókè ó ṣe ṣe kíni ká pàdé nsàlẹ̀. Eré àtẹ̀gùn ní ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa ó tàpọ̀.